Ẹ wá fa balẹ̀ kẹgbó tọrọ. Aláàfin Ọ̀wọ́adé àti Ọ̀nìrìṣà, wọn ò ní ẹni ẹ̀jẹ̀ kankan ò pawápọ̀ ní Ilé Ifẹ̀. Mo fẹ́ kẹ́ mú kíní yẹn dání o. Ẹ̀jẹ̀ kankan kò ṣe kíní, kò pa Ilé Ifẹ̀ àti kò pa Ọ̀nìrìṣà àti Aláàfin pọ̀ rárá. Tó bá níta lè jẹ́ papọ̀, òun ni oríkì tí aládìkú kì yẹn. Àwọn tẹ́jẹ̀ wà papọ̀ mọ́ nìyẹn. Àwọn tẹ́ ẹ lè ṣe ẹ̀jẹ̀, tó bá ṣe ẹ̀jẹ̀, tó bá ṣe DNA test mi, ẹ̀jẹ̀ mi ò lè sọ Ilé Ifẹ̀ láyé. Àwọn bàbá ńlá bàbá tèmi wá jagun bẹ́ẹ̀ ni. Olókọ mi, mo rí ẹja rẹ Moruf. Ẹ kàn listen, mo fẹ́ kẹ́ kàn listen ni. That is how exactly what I want to do. But àwọn idiot, wọ́n ti ń wá bíbá àwọn ọmọ 1980, àwọn 1990, àwọn year 2000 tọ́hún tí ẹ mọ̀ tán, ìtàn tán bá ń lẹ̀ náà sọ. Èmi ò ní láti sọ̀tọ̀ fún yín. Aláàfin àti Ọ̀ọ̀nìrìṣà, ààfin kankan papọ̀. Àìmí ń sọ fún yín pé Ọ̀yọ́ Aláàfin tán ní Ilé Ifẹ̀ ní ojúmọ́ retí mọ́ bẹ́lẹ̀ ayé. Bẹ́ẹ̀ ni, àmọ́ Ọ̀yọ́ Aláàfin títí wa, àwa rìn délé Ifẹ̀ ní Ilé Ifẹ̀ kan nílé bàbá tiwa o. Anybody can Google, ẹ lọ find out ẹ. Ọ̀yọ́ rìn dé Ilé Ifẹ̀ ni. Àwọn bàbá ńlá bàbá tèmi jagun délé Ifẹ̀ ni kí wọ́n tó bá Ọ̀ọ̀ni. Oyè tí wọ́n jẹ ní Ilé Ifẹ̀ ọ̀tọ̀ kó tó di pé Ọ̀ọ̀ni dé. Bọ̀mí ní lọ́bẹ̀ púpọ̀ lẹ́ni bọ̀, ẹ má máa kà wá pọ̀ mọ́. Mo ti ní mo fẹ́ sọ̀rọ̀ yẹn ti pẹ́. Aláàfin àti Ọ̀ọ̀nìrìṣà, à ń sọmọ bàbá, à ń sọmọ ìyá. Tẹ máa ní pé ẹ ti ríbi tí bàbá tí tọmọ tí bàbá tí ń gbà fọmọ. Tá ní bàbá, tá lọmọ? Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ. Ẹ̀jẹ̀ kan kò pa wá pọ̀ pẹ̀lú Ọ̀ọ̀ni. Ìtàn tẹ́yìn gbé wá yẹn, ìtàn tí ẹ lè sọ nígbà ayé bàbá Adéyẹmí tí bá máa ṣe settlement bọ̀, máa kọ́kọ́ sọ̀rọ̀ ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ rí. Ọba Lámídì Adéyẹmí kú immediately. Mo rí Alimi Azeez. Immediately tí bàbá kú báyìí, ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ tí wàhálà ti dé gangan rè bọ́. Ọ̀pọ̀lọpọ̀ yín ò wò ẹ ṣí àkíní kó lè kan ọmọ Ilé-Ifẹ̀, kó kọ́ ọmọ Ìbàdàn, kó kọ́ ọmọ Ògbómọ̀ṣọ́ àtàwọn ọmọ àlè tó jẹ́ pé under Ọ̀yọ́ State náà wà, táwọn náà mọ̀ tán, tí wọn ò dẹ̀ lè lọ béèrè lọ́wọ́ bàbá wọn pé, "Daddy, ẹ ti ẹ̀ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, báwo lọ̀rọ̀ ẹ ṣe jẹ́?" Àfi táwọn daddy yìí náà ò bá mọ̀ tán o, torí gbà tá wa tí gbogbo wa kàwé, àmọ́ tá a kà á school. Àbàbá mi bá mi délé wà ń bì, àmọ́ tá a kà á school náà, gbogbo wa la lọ school náà, gbogbo wa la lọ sí school, a dẹ̀ bá ìtàn. Fúlàní Haúsá gba ìtàn lọ́wọ́ wa bọ̀ kí n má tó wá lọ́bẹ̀ yẹn. Point gangan tí mo fẹ́ mú wá tí máa fi parí kíní ni pé, ẹ̀yin èèyàn, ẹ má pe Aláàfin ní aláṣejù mọ́, ẹ má pe bàbá Ọ̀nìrìṣà náà ní aláṣejù mọ́. Àmọ́ màá sọ nǹkan kan fún kábíyèsí Ọ̀nìrìṣà lẹ́nìí. Kábíyèsí, mo wólẹ̀ o. Ibi tí kábíyèsí Ọ̀nìrìṣà òrìnkílẹ̀ mi tìtì ojúrabẹ̀sà ọkùnrin ogun, ẹ béèrè pé kí ni mo fi pè lójúrabẹ̀sà. Àwọn tí wọn ò bá kọlà fún òun náà máa ń pè ní ojúrabẹ̀sà délé Ifẹ̀. Mi ìdẹ̀rù pọ́n kọlà lè Ifẹ̀, I don't think so. Àwa ń kọlà lọ́yọ̀ọ́, so báwo la ṣe wá papọ̀? Báwo ni blood wa ṣe rẹ́pọ̀ mọ́ra wọn? Ọlé Ifẹ̀ ń kọlà, àwa ń kọlà ní Ọ̀yọ́. Mẹ́fà, mẹ́rin pélé mẹ́ta bá ṣe kọ́ nìyẹn, mẹ́jọ ìlà wa lọ́yọ̀ọ́ nìyẹn. Àwa ń kọlà lọ́yọ̀ọ́. A ní nǹkan kan táwa àti Ọ̀ọ̀ni fi papọ̀ rárá. Mo fẹ́ kí gbogbo èèyàn ọmọ Ilé Ifẹ̀ máa gbọ́ ìtàn tẹ́mi ń sọ yìí. Ìtàn tó máa dúró títí ni. Nǹkan kò rí léètì pọ̀ mọ́ Aláàfin àtọ̀ọ̀ni Ifẹ̀. Ọ̀rẹ́ ni wọ́n ṣe, ọ̀rẹ́. Bàbá jagun dé Ilé Ifẹ̀ according to history tá a tún gbọ́ lẹ́nu àwọn òpìtàn apart from Laji Abbas. Bàbá jagun dé Ilé Ifẹ̀. Ìgbà tó jagun dé Ilé Ifẹ̀, ó bá àwọn èèyàn bẹ̀ before kó tó di pé Ọ̀ọ̀ni dé. Ọ̀ọ̀ni wá jẹ́ abọ́ rẹ̀ fún gbogbo ìlú Yorùbá. Wọ́n jọ sọ jagunjagun là wa, Aláàfin jagun ni. Bá ṣe ń sọ yìí, ọ̀rọ̀ tí kábíyèsí ń sọ tó sọ pé tó ń dìbọn kì náà, kábíyèsí náà sì tún jagun ni. Ogun ìbọn àti òsínmọ̀ egun ẹnu àtogun pépà òun làwọn bàbá wa ń bára wọn jà. Tó bá ríra wọn lọ́la, wọn máa kíra wọn. Bọ̀ ṣe rí ibi tí nǹkan ò ti yé ẹ̀yin, ibi tí nǹkan ò ti yé yín, tí ò ti yé, ẹ má bínú fẹ́ òbí mo ti ní message ni. Ibi tí wàhálà ti ṣẹlẹ̀ rèé. Bàbá wọn Onírìṣà Òrìnkílẹ̀mí, kábíyèsí, mo tún kí ilé ẹ̀kọ́ sí kábíyèsí Onírìṣà. N tó lè fa kíní kí wàhálà má sí mọ́ láàrin ọmọ aládé, gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, èmi gan ò like ẹ, èmi ò ń bú èbú.
Èyí tí wọ́n ń gbé Ọọ̀ni tó ń fa Aláàfin létí, èyí tó ń gbé Aláàfin tó Ọọ̀ni ń tẹ̀bá tó ń tẹ̀ fún gbogbo yẹn, AI tó ń ṣe yẹn, wọ́n ń ba nǹkan jẹ́ ni. Àwàdìlà ẹ̀yin bàbá yìí lẹ fà á, ẹ̀yin bàbá méjèèjì yìí lẹ fà á, torí mi ní sọ, mi ní sún sẹ́gbẹ̀ẹ́, kí n sún sósì, kí n má sọ, kí n má wà àárín ni mo fẹ́ wà. Bàbá wa Aláàfin, ẹ̀tọ́ ẹ̀ ló jà fún. Bàbá wa Ọọ̀ni, ọ̀rọ̀ nǹkan tẹ́ ẹ ṣe yẹn ò ń ṣe nǹkan tó dáa. Àwọn ò ní ever bóyá àwọn ò ń sọmọ àlè lọ́yọ̀ọ́. Ọgbọ́n tó fi kọ́ wa àti ìmọ̀ tó fi kọ́ wa lọ́yọ̀ọ́ ò ní kéèyàn máa bú ọba. Olórí burúkú ni ọmọ tó bá ń bú ọba. Apàtẹ tí ò ní tà lẹni tó bá ń bú ọba. Ẹni tí ò bá fẹ́ kí ìdílé ẹ̀ kó da ẹni ló ń bú ọba. Ẹni àdánù ló ń ṣépè fún ọba. Ẹni tó ń wò sùsùn ló máa máa bú irú àwọn Ọ̀ọ̀ni, ló máa máa bú irú àwọn Aláàfin. Ó yẹ kẹ́ ẹ dúpẹ́ wípé ayé ti dayé ọ̀làjú. Aláàfin Ṣàngó tẹ́ ń bú yẹn, tó bá rí nǹkọ́s lórí yín lásán, wàá kọ̀ kú pí bí iná wẹ́dà. Àwọn onímọ̀ kan tó pẹ̀lú míì bọ́. Àwọn bàbá yìí ti gbé gbogbo agbára ẹ̀ lẹ̀, kì í ṣe pé kò sí bọ̀. Yìí tẹ́ ń bá Aláàfin ṣe yẹn, ẹlòmíì àṣíjú wo kíní Ṣàngó gbà mí báyìí, kò ní délé pé. Àmọ́ àní ṣe yẹn. Alágbára làwọn bàbá tèmi o, jagunjagun làwa o. A lè dúpẹ́ pé àwọn bàbá wa lórúkọ nílẹ̀ Yorùbá tí ò lè parẹ́ di ọ̀la. Kí ló ṣẹlẹ̀? Ìtàn mélòó lẹ nílé Ifẹ̀? Tá a bá wá ń sọ̀rọ̀, tá a bá fẹ́ kó dìjà, ẹ fún mi níye ìtàn tẹ́ ẹ ní ní kóòtù òjíire tẹ́ láti wá yẹn. Àwọn ò wá láti Ilé Ifẹ̀ o. Bàbá wa wá sílé Ifẹ̀, ó jagun, ó dẹ̀ ní kí bàbá Ọọ̀nìrìṣà láyé ìgbà yẹn, àwọn ṣe abọ́ rẹ̀ fúnlẹ̀ Oòduà. Gbogbo àwọn bàbá bàbá ti support. Ẹ refuse láti gbọ́. Ẹ lọ ka ìwé, ẹ ka ojú ìwé, ẹ má lọ ka ẹ̀yìn, ẹ ka ojú ìwé, ẹ ka ìwé Yorùbá. Wọ́n ti gbé history kúrò lẹ̀, ó wá da gbogbo nǹkan rú. Ìdí àkọ́kọ́ rèé, ibi tí Ọọ̀ni ti kọ́kọ́ bẹ̀rẹ̀, tí bàbá wa Ọọ̀ni kábíyèsí tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Bàbá wa Ọọ̀ni ò ní ẹ̀tọ́ kankan nínú òfin láti fi èèyàn jẹ oyè ilẹ̀ Yorùbá. Bàbá wa Ọọ̀ni ní ẹ̀tọ́ láti fi èèyàn jẹ oyè Oòduà ni wọ́n ní kó jẹ́. Aláàfin là ń pè ní ọba ilẹ̀ Oòduà, ọba ilẹ̀ Yorùbá. Ìgbà tí àwọn òyìnbó dé, iṣẹ́ tó ń bá lọ́wọ́ Aláàfin, àwọn kan wá sọ pé òyìnbó ló change story mọ́ wa lọ́wọ́. Òyìnbó bá nǹkan kan kó tó di pé òyìnbó lè kọ, kó òyìnbó kó tó lè kọ writing lórí ẹ. Bí ṣe wàyí sí, tí bá fẹ́ apply fún job tí mo mọ̀ pé mo fẹ́ gbowó gidi, wọ́n máa wo gbogbo ibi tí mo ti ṣiṣẹ́. Wọ́n máa pe at least one, two, three company. Wọ́n dẹ̀ máa pè wọ́n pé ẹni tá a pè yìí, ẹni yìí a fẹ́ gbà síṣẹ́ ni. Kí ni àwọn olóyìnbó pé kí ni ẹni resume? Wọ́n á kọ́kọ́ wo resume lẹ, alpha bí resume lẹ ṣe dáa tó. Tó bá pe company mẹ́ta, tó bá tó wá feel, tó bá ní pé kọ́ máa pe company, o ò ní ríṣẹ́ yẹn. Tó bá ní kàwé kọ̀, sọ fún wọn pé yes, mo tún sọ fún ẹ̀yin òpònú ni kẹ́ ẹ gbọ́. Tó bá wo resume yẹn, wọ́n wá pe àwọn company tó ti bá ṣiṣẹ́ tẹ́lẹ̀. Àwọn náà máa ní, ah, wọ́n ní, ah, bàbá rẹ̀ àmọ̀rúfin ó da. Tó bá da, wọn máa sọ bẹ́ẹ̀. Tí company yẹn bá fẹ́ gbà ẹ̀, máa wọ́n ọ̀nà ẹ̀. Tó bá dẹ̀ fẹ́ gbà ẹ̀, ò ní gbọ́ lọ́wọ́ látọ̀dọ̀ wọn mọ́. Bàbá yìí rìn débẹ̀, ó bá wọn jagun, wọ́n dẹ̀ jọ dúró, wọ́n jọ ṣe bí ọ̀rẹ́ àtàbúrò. Ẹ má jẹ́ ń lọ́bẹ̀ bíkọ́ mi fẹ́ kí n resume, mi fẹ́ go deep kó má di argument. Bàbá wa ní wọ́n kọ́kọ́ fi Alexandra, àwọn nǹkan tí bàbá wa ò ní ṣe rèé, Alexandra Ọláṣílé, wọ́n fi jẹ Báṣọ̀run Àgbákin ilẹ̀ Yorùbá. Ṣe pé mo sọnú ọ̀rọ̀ mi jẹta pé màá Báṣọ̀run Àgbákin ilẹ̀ Yorùbá yẹn, ó yẹ Ọ̀yọ́mèsì. Báṣọ̀run ló lórí Ọ̀yọ́mèsì, Àgbákin ló sì kejì. Kí ló dé tí bàbá wa Ọ̀nìrìṣà mú oyè Báṣọ̀run Àgbákin ilẹ̀ Yorùbá tí ò bá sí pé bàbá wa ń tọ́jà? Ẹ jẹ́ àsòótọ́ ọ̀rọ̀, ẹ̀yìn èèyàn. Ẹ má wú ti torí pé selfish interest wa, not just because nítorí pé ẹ like Ọ̀ọ̀ni, ẹ wá ń support evil. Nǹkan tí ilẹ̀ Nàìjíríà ò ṣe lójútùú nìyẹn. Táwọn ọmọ wa bá mú àwọn tó bá wọ àwọn Chinese ń sìn, àwọn náà ń ṣe fóònù kéékèèké, àwọn náà ń ṣe TV tó ń gbé gbogbo àwọn nǹkan tá à ń rà lórí TikTok sìn, àwọn ọmọ kéékèèké náà ń ṣe, nítorí pé àwọn bàbá wọn ò fi irọ́ bẹ̀rẹ̀, wọn ò fi irọ́ pilẹ̀ kíní fún wọn. But àwa ń fi irọ́ pilẹ̀ ọ̀rọ̀. Bàbá wa mú oyè Ọ̀yọ́mèsì méjì. Ẹ mọ̀ pé mi sọ deep jọ yẹn, mò ń sọ mo ní ibi tí bá ti dé màá hẹ̀ dẹ̀. Bàbá wa mú oyè Ọ̀yọ́mèsì méjì, wọ́n fi ṣe Báṣọ̀run Àgbákin ilẹ̀ Yorùbá, which is tí gbogbo àmọ̀ yìí pé Ọ̀nìrìṣà ò ní ẹ̀tọ́ láti fi hàn jẹ oyè Yorùbá. Kí ló dé? A ní Aláké, a ní Àwùjalẹ̀, alóṣèmọ̀wé, alọ́bọ̀ Èkó, gbogbo àwọn bá ńláńláńláńlá, wọ́n ń fi àwọn èèyàn joyè, ẹ̀rí kan fi Yorùbá síbẹ̀. Ok, kí ni the reason why Tó ṣe jẹ́ pé Ọọ̀ni àti Aláàfin nìkan ló ń jà? Ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tó yẹ pé tí n bá sọ, ó lè túlẹ̀ Yorùbá ni, bọ̀ mi ní sọ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn wèrè tó ń sọ̀rọ̀, àwọn blogger tó, àwọn awíkoko tó ń ṣépè fún bàbá wọn, tọrọ pàláàfin làwọn fi ń ta yín, àwọn tó jẹ́ pé ẹ̀yìn ọjọ́ ọ̀la wọn ò lè dá. Ológun dúdú oní diabetes, ọjọ́ ọ̀la ò lè dá. Ó tún ṣe record fáláàfin bọ́ ọmọ Ilé-Ifẹ̀ ò rí yẹn. Táàrẹ bá ti wá sọ̀rọ̀, ọ̀rọ̀ tààrẹ yẹn lè máa mú dání. Èmi ní ọpọlọ, àgbàlagbà ni mí, mo dẹ̀ mọ ìtàn, mo mọ history tí mo mọ̀, èyí tí mo tún gbọ́ lẹ́nu ìyá bàbá mi gan, ó sì wà nù mí dọ̀la. Kí ló dé tó wá jẹ́ pé Ọ̀ọ̀nìrìṣà mú Àgbákin Báṣọ̀run lẹ̀ Yorùbá tó lọ fi èèyàn kan jẹ́? Ah, màmá gé kò wá sí oyè tí Ọ̀ọ̀ni lè jẹ tí ò bá fi yàn sí, tó bá fi wọ́n jẹ oyè míì tí bàbá wọ̀ Ọ̀ọ̀ni lè fi wọ́n jẹ nílẹ̀ Yorùbá, ẹ lè gbóhùn wọn. Ẹni tó ń pè tó ló ń jẹ Àgbákin ilẹ̀ Yorùbá ń sìn, ẹjọ́ tó lọ, èèyàn mélòó ló gbọ́ ohùn yẹn tí ò bá sáà tá à ń sọ́nbì? Immediately tí bàbá ikú bàbá yèyé, bàbá ikú bàbá yèyé pass, immediately yẹn gangan gangan, ó ní bàbá wa Ọ̀ọ̀nìrìṣà náà lọ fi oyè yìí jẹ. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ìbéèrè ni o, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Immediately tí bàbá Adéyẹmí kú, bàbá ọwọ́ Ọ̀ọ̀nìrìṣà, bó ṣe láwọn respect Aláàfin tó, bàbá wa wá ń ṣe, wọ́n wá ń ṣe bíi pé wọ́n ń jẹni fẹ́ni. Bàbá wa Ọ̀ọ̀ni ò ṣe yẹn lójú Aláàfin o. Ẹ gbọ́ ọ̀rọ̀ mi, ẹ má ẹ gbàgbé sentiment, ẹ jẹ́ ká sọ̀rọ̀ straight, ẹ jẹ́ ká sọ̀rọ̀ bí ọmọ Yorùbá. Bàbá wa Ọ̀ọ̀nìrìṣà ò ṣe yẹn gbà tí Aláàfin wà láyé o. Kọ́lá fẹ́ fi èèyàn jẹ bá sọ̀rọ̀ Àgbákin, ṣé Ọ̀ọ̀ni lè ṣe lójú Aláàfin? Aláàfin máa gbá lẹ́tà ni. So ẹ respect Aláàfin tó lọ, ẹ wá fẹ́ tàbùkù eléyìí. Tó bá jẹ́ àwọn Ọ̀yọ́ kan ló ń pè yín, bàbá kò lè work. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ìyẹn ní number one ìjà. Èmi nìkan ni mo jáde nígbà tí mo pe gbogbo àwọn bàbá bá sọ̀rọ̀ àwọn Ọ̀yọ́ Mèsì, wọ́n ní ṣe mo mọ̀ pé kò sọba lórí ìtẹ́, kò sí nǹkan táwọn lè ṣe. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ọwọ́ adé jẹ kò jẹ kò tí ì pósù 6, Ọ̀ní àbáwọ̀ Ọ̀ní kábíyèsí, wọ́n tún mú ẹlòmíì, wọ́n fi jẹ ẹ̀ kí náà pè náà, wọ́n fi ẹlòmíì jẹ ọ̀kan lọ́mọ of Yorùbá land. Wọ́n fi jẹ ọ̀kan lọ́mọ of Yorùbá land. A ní pépà yẹn lọ́wọ́. Nígbà tí kàtàlá wa burst, bọ̀bọ́ yẹn wá lọ change ẹ̀ lórí page ẹ̀ sí ọ̀kan lọ́mọ Oòduà. Òun ló fa ìdí tí Aláàfin fi sọ̀rọ̀ wípé òun fún Ọ̀ọ̀ni ní 48 hours. Ẹ jẹ́ wá sọ̀ tó mọ 48 hours, kì í ṣe pálàfin lẹ́gbàá tó fẹ́ já fún Ọ̀ọ̀ni. Lẹ́yìn 48 hours, ọ̀rọ̀ yẹn lọ court ni, kò yé yín ni. Ó ti fún gàbùjọ́ 2 kan fi think about it. Wọn ò nídìí láti pè, torí ìgbà tí Ọ̀ọ̀ni máa ẹ̀hán kan ní pé kí ló tá Aláàfin ò pé Ọ̀ọ̀ni. Ìgbà tó Ọ̀ọ̀ni máa fi ọ̀kan lọ́mọ jẹ, ṣó pé Aláàfin pé mo fẹ́ fi lágbájá jẹ oyè? Possibility wà k'Aláàfin support ẹ̀ pé go ahead, go and do it. Gbogbo ara mọ ẹ̀tọ́ wa. Àsọpọ̀ orírun Ilé Ifẹ̀, orírun Ilé Ifẹ̀ tẹ́ sọ yẹn wẹ́, but àwọn ò ní any blood relation tó ẹ̀jẹ̀ wa ò papọ̀ mọ́ Ọ̀ọ̀ni rárá, torí àwọn bàbá tí wá wá síbẹ̀ ni wọ́n jagun délé Ifẹ̀ ni wọ́n bí Ọ̀rànmíyàn nílé Ifẹ̀, wọ́n ti yí tán, wọ́n ti yí padà. Àní kẹ́ máa fi red sí, ẹ fi red sórí ẹni tó bá ti sọ̀rọ̀. Mi ìfẹ́ kán change mind mi. Nǹkan tó rí ní ìṣẹ̀lẹ̀ nìyẹn o. Ẹ wá wí, gbogbo yín wá ń pariwo pé Aláàfin ló ń tọ́jà. Ó ní mi fi sọ̀rọ̀ bàbá ẹlẹ́bùbọn àbẹ́lẹ́bùrúbọn, whatever tó bá wù kẹ́ pé bàbá yẹn. Ó ní mo fi sọ̀rọ̀ bàbá yẹn ní ìjẹta. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ rí pé ẹ rí kìnìún níbi tó jókòó sí, ẹ wá ń fà á rù. So ẹ fẹ́ kí Aláàfin keep quiet, kẹ́ máa gba ipò ẹ̀ ṣe. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kábíyèsí, kò yẹ kó rí bẹ́ẹ̀. Tẹ ẹ da omi tútù sílẹ̀ Yorùbá, ẹ má jẹ́ kí ìjà ṣẹlẹ̀ mọ́. Nǹkan tó bá tọ́ sí ní Ilé Ifẹ̀, ẹ ṣe. Àti ìtóbẹ̀ wọn bí wa dá lọ́yọ̀ọ́ ká gbé oyè tó jẹ́ oyè Ilé Ifẹ̀ ká gbé fún yàn. Ọ̀yọ́ ò tọ́jà náà. Then ẹ̀dẹ̀ kan ẹ̀kan ń bínú Ọ̀yọ́ for nothing. Ìjà wo lọ́yọ́ tọ́? Ìjà wo lẹ́yìn ti rí ọba Èkó kẹló ló ń fi yàn kan abẹ́ rí Aláàfin kó kọ lẹ́tà sí wọn lẹ́kọ̀ọ́ pé ẹni tó fi jó yẹn yọ kúrò? Wọ́n máa fi wọ́n jẹ chieftaincy tó máa fún wọn, wọ́n máa sọ kòrókòrò ni. Torí gbogbo àwọn ọba tó wà lórí oyè lọ́wọ́ tá a wà yìí, gbogbo ọ̀nà kàwé náà mọ̀ pé it's only Aláàfin is the Aláàfin of Yorùbá land. Ìyẹn lọ bẹ́ẹ̀.
Ìfẹ́ sọ̀rọ̀ púpọ̀ púpọ̀ lórí ẹ̀. Bàbá wa, ẹ bá wa tún àárín yẹn ṣe. A ní kó fi kíní sórí ẹ̀ kí lè mọ ẹni tó sọ kí n yọ kúrò. Ó ní láti dáyọ̀ kankan lóhùn. Ẹ má dáyọ̀ lóhùn bíbá ẹ̀. Tẹ bá ti fi red sórí ẹ̀, máa yọ. Tó bá pẹ́ ọ̀rọ̀ èébú ló sọ, ẹ máa yọ, because bẹ́ẹ̀ ṣe ṣe mí ní rí. Don't reply them, just put red head on it, that is it. Tẹ bá ti fi red head sí, máa ti mọ̀ pé comment ò dá, máa dẹ̀ ban ẹ̀ kúrò lórí page mi, kó lọ sí page àwọn ará Ilé-Ifẹ̀. Wọn ò ní gbóòótọ́ ọ̀rọ̀. Tó bá dẹ̀ wo ọ̀pọ̀lọpọ̀ nu wọn yìí, wọ́n ń sọmọ fẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ nu wọn ń sọmọ fẹ́ rárá. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ rí léètì mọ́fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nu wọn ní ọba àlú wọn, wọn ever post ọba àlú wọn rí. Kí ló ṣe yìí? Ṣe ni pé kò sọpọ̀ lọ́nú ọ̀rọ̀ yẹn? Ẹ gbé ọba àlú ẹ̀ga tírú àwa yìí bá dákẹ́ ni ẹ fẹ́ tẹ Ọ̀yọ́ rí. Ọ̀yọ́ ń ṣèlú tẹ́ lè tẹ̀rí o. Ẹni tá ẹgbẹ́ xx ṣe lórí, ṣé kí n yọ ni? Torí mi mọ x yìí, logo tó wà ń bẹ̀ yóò dáa. Mo lè ban ẹ̀ bọ̀ mi. Ẹ jẹ́ kí n máa bá ẹ jẹ́ wo. Gbẹ́nu òṣì lọ, Babátúndé, orí ẹ̀ burú. Kí má mọ ọ̀gẹ̀dẹ̀ ẹ ti ṣù. Ṣé wọ́n mọ nǹkan tó ń sọ? Ẹ mi ì dẹ̀ fẹ́ búyàn o, rárá, mi ì fẹ́ bú ẹ o. Ẹ kọ́kọ́ lọ máa lọ gbọ́ nǹkan tó lógún dúdú sọ kó tó ní èmi náà ní ẹ̀ ti tèmi, mi náà ní nǹkan tó ń ṣe mí lágọ̀ọ́ ara. Mo lè bù torí èbú tá a bá ní tá a bá fi bu la máa bú. Nígbà tó bẹ̀rẹ̀ sí ní bú èmi, níbo ni wọ́n wà? Nígbà tó gbé ìyàwó mi ṣépè, tó gbọ́ ọmọ mi ṣépè, níbo ló wà? Kí ló dé máa ń ṣe bí ẹni pé mi and I don't want to, mi ò fẹ́ sọ̀rọ̀ rárá, but I must to say this. Nígbà tó wá ṣẹlẹ̀, ìjà wa lọ láàrin wa, wá lọ láàrin wa. Now, ọ̀rọ̀ lórí olóyè Adéyẹmọ Ìgbòho, ọ̀rọ̀ lórí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ọ̀pọ̀lọpọ̀ bọ́ síta, wọ́n ní ọ̀rọ̀ tí Sunday sọ ó dáa, ọ̀rọ̀ tí Sunday sọ kò dáa. Àwọn kan ní ìṣèbóríkì lásán ni. Àà, kí ló dé? Ẹ mọ̀wé tí Yorùbá pa ni, a kì í dáni níbi tí wọ́n bá ti ń jà, a kì í dá orin níbi tó bá ti ń jà. Yorùbá ló sọ bẹ́ẹ̀. Gbogbo ẹni tẹ́ ẹ bá mọ̀ tó mọ kinní yẹn, ẹ get me wrong, ẹ get me right kí tó sọ̀rọ̀. A kì í dárin níbi ìjà, báwọn bàbá wa ṣe sọ nìyẹn. Torí tó bá dá níbi ìjà, á tún jẹ́ kíjà lọ sókè ni. Màá fún aláránlárán bọ̀ tí n bá wá sọ̀rọ̀ yìí tán o, ẹ̀yin tẹ́ wá jẹ́ ọmọ Yorùbá Nation, ẹ ṣẹ̀ máa bú mi, kẹ́ wá bọ́ta fún Sunday, kí bàbá ńlá ẹnìkan tó bá bí dánú yín kó wá sọ fún mi pé kí wá tọ́ kí wá ṣe apologize. Ẹ fẹ́ ní star. Ọ̀pọ̀lọpọ̀ tó ti dárúkọ nínú dárúkọ mi nínú yín, mi ò dá lóhùn because àwọn kan wà pé mi gbọ́dọ̀ máa dá lóhùn. Ṣe bá rí Yorùbá Wuyì bóyá ṣe ṣó títí ẹ̀, a rí Yorùbá Wuyì bóyá ṣe ṣó náà, a rí bó ṣe gbé ọpọlọ lẹ̀. Ẹ̀yin kan torí selfish interest, ẹ sọ òótọ́ fún ọmọ Adéyẹmọ, ẹ fẹ́ rán lẹ́wọ̀n, ẹ fẹ́ pa á. Màá wá sọ tèmi. Oríkì ilé bàbá tèmi gangan, Sunday tẹ́ ń sọ yìí, ọmọlé kan náà ni wá. Àwọn bàbá mi kú òun bẹ́ẹ̀, Ọ̀yọ́ náà tẹ̀dó sí. Ṣe bá rìn láti ibì kan dé Ìgbòho, wọ́n sin ọba mẹ́ta sí Ìgbòho. Gbogbo alámọ̀ yẹn, Aláàfin ni. Èyí táwọn dèdèrè kan lọ ń gbé píṣọ ọba pé ọba ọ̀rọ̀ pọ̀tọ́ níyùn tó sin sáàfin lélẹ́yìí o. Ṣé wọ́n á sọ fún ẹ pé ọ̀rọ̀ pọ̀tọ́ níyùn, ṣé aládìkún ni? Torí kò yé mi. Ẹ̀ ń wádìí, ṣé aládìkún ni ọ̀rọ̀ pọ̀tọ́ níyùn? Ṣé kì í ṣe Aláàfin Ọ̀yọ́ ni? Wọ́n jagun débi tán wà ní. Ẹni tí ò bá mọ̀ kó mọ̀. Ẹ gbọ́ tèmi lénìí. Tí ẹ bá wá confirm ọ̀rọ̀ yẹn, ẹ lọ pe Laji Abbas kẹ́ni ààrẹ sọ nǹkan báyìí, àbí ká pé àwọn òpìtàn òpìtàn gidi yàtọ̀ fún tó tún yàtọ̀ sí Laji Abbas, tó tún ju Laji lọ, ẹ bèrè lọ wọn. Kí ló dé tá ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fún Sunday? Ẹ má pa Sunday, àwa fẹ́ràn ẹ. Ṣé bẹ́ẹ̀ mi mo fẹnu sọ̀rọ̀ bíi tí mo ní Sunday ju gbogbo ọba lọ? Ẹ mọye èpè tí mo gbà àti yákẹsẹ̀ tí tó ń dá sọ̀rọ̀ tí ò kàn mọ́ ń bọ̀ lórí ọ̀rọ̀ títí ẹ. Ìdóbògùn ni mi Akínlàjà. Èpò tí pọmọ yẹ tó torí ọmọ lọ́mọ, èpò tí ò lọ́kọ́kọ̀ tí ò lọ́kọ́ fẹ́ tó mú kínkín tó fi gbaya lọ́wọ́ aláya. Ẹ jẹ́ wá fún yín ní action because mo ready kíní láti ṣe ni. This is me.
Yorùbá agbọ́n gan, Yorùbá ò dẹ̀ gọ̀, ó ti yé yín, Yorùbá ò gọ̀ rárá. Nígbà tí olóyè Adéyẹmọ tó fẹ́ lọ sí Ilé Ifẹ̀ Ògúnlélẹ̀, ó kú ọ̀la, mo sọ fún brọ́dà mi, ẹni tá à ń sọ̀rọ̀ dáadáa ni, mi ò lè wá bí kí wá tàbùkù olóyè, mi ò lè wá bí kí wá tàbùkù Ìgbòho, bọ̀ máa sọ òótọ́ ọ̀rọ̀ tèmi. Lẹ́yìn eléyìí, ó lè má bá mi sọ̀rọ̀ mọ́, kò nítumọ̀ wàláì. Àánú la lọ́nà ni pé olóyè ẹgbẹ́ nǹkan báyìí jẹ́ àṣẹ nǹkan báyìí jọ ń ṣe ni. Mo ní olóyè ó máa gbọ́rọ̀ mi torí mo mọ̀ pé máa screenshot àárín yìí fún olóyè Sunday Igboho. Mo ní Ilé Ifẹ̀ ló ń lọ yìí o, mọ nǹkan tó máa sọ o. Mo fi Ọlọ́run búra, olóyè sọ fún mi, ó ní ààrẹ, tí n bá débẹ̀, màá jẹ́ kí kábíyèsí mọ̀ pé ọmọ aládìkún ni mí, pé ìran bàbá tàwọn náà aládé ni. Ibi tí brọ́dà mi ti gbé ọ̀rọ̀ yẹn gbàgede, ọ̀nà méjì ló pín sí. Ẹni pé mo ti kíra mi pé ìdómògùn ni mí, akílájà èpò tí pọmọ yẹ́ tó torí ọmọ ọlọ́mọ, èpò tí ò lọ́kọ́kọ́ tí ò lọ́kọ́ fẹ́. Èmi lọmọ ládé ńládé ńládé aláàfin ò ládé adé aládìkún la gbà fáláàfin, oríkì lásán ni. Adé aládìkún tó ń sọ yẹn, ẹjọ́ torí ọ̀nà, ṣé 100 years ni? Ṣé 200 years ni? Ṣé 300 years ni? Ṣé 400 years ni? Gbogbo nǹkan tá à ń sọ yìí, adé ṣẹṣẹ fún ni, kò sí lọ́yọ̀ọ́. Mo fẹ́ kẹ́kọ̀ọ́ mọ̀ yẹn ni o. Kò ń ṣe adé yẹn ló wà lọ́yọ̀ọ́ o. Adé tá à ń sọ is more than 16 tó pín fún gbogbo àwọn ọmọ aládìkún, àwọn Bàtálá. Àwọn Bàtálá ló ń jẹ́ aládìkún, wọ́n dẹ̀ ní blood relation pẹ̀lú Aláàfin. Ṣé ń gbọ́ mi yé? Ní ìgbà tí brọ́dà mi débẹ̀, ó kiri ẹ̀, ọkàn mi ti sọ fún mi pé ah, kò sígbà tí Sunday ò ní sọ nǹkan mi bí. Mo ń wo live tó ti nawọ́ sí èèyàn lẹ́gbẹ̀ẹ́. Ọmọ yìí kì mí, ìyá yìí kì mí nígbà tí mo ń bọ̀. Sunday ò ní ẹ̀tọ́ kankan, kódà nírú nǹkan tó wà ńlẹ̀ yìí, láti kiri ẹ̀ dé stage yẹn. Ó kiri ẹ̀, fine, ó dákẹ́. Sunday tó wá sọ pé adé bàbá tèmi ló gbà fáláàfin, Aláàfin ò gbọdọ̀ sọ pé báwo ni ti bàbá tèmi báwo. Sórí ẹ̀yin èèyàn pé ṣá, ẹjẹ́ àsọtọ̀rọ̀. Mo ti bá wọn kan sọ àtijọ́ sọ́bọ̀, mo rí pé interest pé a fẹ́ràn Ìgbòho yẹn kò fẹ́ káwọn èèyàn sòótọ́ ọ̀rọ̀. Interest pé a fẹ́ràn ọmọ aládìkún kò jẹ́ ká fẹ́ sòótọ́ ọ̀rọ̀ fún. Ojú ẹsẹ̀ tí mo rí, mo ògúntù rèé, mo tún pe Sunday, mo ní à, mo ní ọmọ bàbá mi, ọ̀rọ̀ tó sọ yìí pọ̀ o. Mo fi message, mo ní mi like ẹ̀ o, bá má lọ sọ̀rọ̀ eléyìí. Ó dẹ̀ pè mí. Ọ̀rọ̀ tá a sọ ó wà láàrin mi àtọlọ́run, kò ń sọ̀rọ̀ àṣírí bọ̀, kò ń ṣe nǹkan tí mo lè sọ bí. Kí ló wá dé? Ẹ jọ̀ọ́, kí ni reason tẹ́ ẹ̀ fi fẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀ fún Sunday? Ipe ọ̀rọ̀ tó sọ yẹn lẹ́yìn oríkì, olóyè Adéyẹmọ ti fi yọ̀ sí i. Olófin sọ pé a kì í dáni níbi tó bá ti ń jà. Kò ń ṣe àsìkò tí Sunday wà níwájú Ọ̀ni. Tẹ́ ẹ bá like mi, ẹ lè má like mi mọ́. Èmi ò níjà pẹ̀lú Sunday Igboho. Mo dúró ti tipa, mo dúró ti tán. Tí everybody dẹ̀ mọ̀ pé mo dúró ti tán. Ọ̀rọ̀ yẹn dẹ̀ bí mi nú gan. Kódà ó fẹ́ gba omijé lójú mi. Mo dúró di Sunday tán. Ọ̀rọ̀ pọ́n gbó tó bá léèyàn dúró tìyàn, mo dúró tì. Mo mọ iye àbùkù tí mo kàn lórí ọmọ Adéyẹmọ. Kí ló ń ṣe wá? Ẹ wá ní jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. Ṣéwájú Aláàfin lóye, ṣéwájú Ọ̀ọ̀ni ló yẹ kí òòṣà ti máa lọ brag irú yẹn tó dẹ̀ mọ̀ pé já wà lẹ̀? Kò wá lọ bẹ́ẹ̀ o, kò tán síbẹ̀ o. Ó dàmí aládìkún wá gbéra, ó lọ sódì the next ọba ní ìjọ yẹn gangan, ọba, ah, mo dẹ̀ ti gbàgbé orúkọ ọba yìí. Bàbá yìí lọ síbẹ̀, ó ní olóyè, ó tún lọ bẹ̀, ó ní inú mi dùn. Mi ìfẹ́ play ẹni o, kó bá dàbẹ̀ pé òun play oyè ẹ̀ voice ẹ̀, mo lè sọ. Ó ní inú òun dùn, ìdùnnú tó ń gbé kúrò lọ́dọ̀ bàbá wọn Ọ̀ọ̀nìrìṣà tó ń gbé dé ọ̀dọ̀ kábíyèsí yìí, nítorí pé kábíyèsí ò pa kámẹ́rà bọ̀, Aláàfin pa kámẹ́rà fún òun, kò jẹ́ kán rí òun. Ẹ fẹ́ sòótọ́ ọ̀rọ̀, àìsòótọ́ ọ̀rọ̀ gangan olóbalẹ̀ Yorùbá jẹ́. Mo fọlọ́run búra. Ẹ mo mọ, let this one be your last time. Yeah, I know. Ẹ mo mọ, but your that talking too much is your last day ní lórí bí because ẹ ní gbọ́dọ̀ but má sọ. Bóyá mi mò ń talk too much ni o, bóyá bàbá yín ló ń talk too much ni o, we know. Torí kò sí ọpọlọ ní orí yín. Ó tọrọ ẹ̀ ń gbọ́. Èmi ò ń gbè lẹ́yìn pé kínní, torí mi mo fẹ́ràn olóyè mi ìdẹ́nijẹ́ kẹ́ tán pa, ẹ fẹ́ tán pa ni.
Gbogbo ẹ̀dá ìsọpọ̀rọ̀ tó sọ da ṣé oríkì lásán? Oríkì lásán kọ́ nìyẹn. Tí bá déwájú èèyàn, tí bá koríkì mi ọ̀tọ̀, kì í ṣe pé adé bàbá tèmi lọ́gbà fáláàfin. Aláàfin ò gbọ́dọ̀, Aláàfin ò lè ní báwo ni ti àwọn bàbá tèmi níwájú Ọ̀ọ̀ni. Sórí yín burú ni àbẹ́ ìgbọ́n kan tó sọ ni iwájú Ọ̀ọ̀ni kò tọ́ sí Sunday. Sunday dẹ̀ mọ̀ pé òun ṣe mi sí ojú ẹsẹ̀, ó dẹ̀ apologize. So kí wàá ní gbogbo ẹ̀yin wèrè tẹ́ ń sọ nonsense lẹ́nu, tẹ́ni tẹ́ mọ́ kíní kan máa tí ń kí àbí kí ló ń pè rẹ̀, ẹni kó lọ apologize. Ìyẹn ni wọn kéré lóde Ọ̀yọ́ ṣá kéré ni. Ṣé Sunday jọmọ àlè ni àbí wèrè ní ni? Ṣé Sunday oṣù ọmọ Ọ̀yọ́ ni? Ẹjọ́, ṣé Ìgbòho ń ṣọmọ Ọ̀yọ́ ni? Ẹ sọmọ Ilé Ifẹ̀ ni Ìgbòho ni? Tó bá ń koríkì, só foríkì Ilé Ifẹ̀ kiri ẹ ni? Àbí ẹ̀yin ti kú ni? Ṣé mọ̀jà tó wà láàrin Mọdákẹ́kẹ́ àti Ilé Ifẹ̀ ń gbà yẹn ni? Ṣé Sunday sọ fún yín pé ọmọ Ìbàdàn, ọmọ kìíní lòun ni? Tó bá tiẹ̀ gbé Ifẹ̀, àbí tí bàbá ẹ̀ bá gbé Ifẹ̀, àbí tó bá gbé bí, ṣé nǹkan tó sọ fún yín nìyẹn ni? Ẹ jẹ́ ká sọ tọ̀rọ̀ fún yàn. Èmi ò wá ikú ẹ̀bí kan ẹ̀ ń tọ́ sẹ́ṣù ni. Bẹ́ẹ̀ ṣe ń tọ́ yẹ kíní yẹn pín ká débi kó máa dín. Ẹ jẹ́ kó lọ kí ọba. Nǹkan tí ó yẹ kí Sunday tó bá ti dọ́dọ̀ ọba kó sọ̀rọ̀ níwọ̀nba sípò àṣẹ́bísì. Ẹ wá kí nǹkan tó bá wá ní kó sọ. Ìgbà ibi tí mo ti wá gbà yìí pé lọ́dọ̀ tèmi ni o, tó bá dàbí ẹ̀ṣẹ̀, ẹ dáríjì mi. Ibi tí mo ti wá rí pé Sunday ti mú Aláàfin sínú kó tó lọ sílé Ifẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ó ní wọn ò jẹ́ wọ́n ṣe kámẹ́rà, wọn ò jẹ́ káwọn tán, wọn ò tán kámẹ́rà, wọn ò jẹ́ kán gbóhùn sí afẹ́fẹ́. Nǹkan tó lóye sọ nìyẹn. Màá wá ṣàlàyé kámẹ́rà kí tó sọ last one tí Sunday sọ fún yín. Last one ni pé, àmì màá kọ́ sọ yẹn, bàbá Aláàfin, nǹkan tí Aláàfin ń sá fún gangan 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 rèé tí ò fi jẹ́ kán lo kámẹ́rà. Ṣé wọn gbéyàn wọlé? Ṣèbí Kòìkí wọlé, ṣèbí Ìgbòho wọlé, ó kiri ẹ̀ níwájú Aláàfin bọ̀, kò fi gbéraga sí, ó kiri ẹ̀ níwọ̀nba ni. Ṣé mi ò kíra mi níwájú Ọ̀wádé ni? Kábíyèsí Ọ̀wádé ò lè ní kéèyàn má kí oríkì ẹ̀ bọ̀, kò ń ṣe ibi tíyàn bá ti ń jà ló ti máa gbé irú oríkì yẹn wá. Ibi tí mo dẹ̀ ti mọ̀ yí pé Sunday ní determination láti sọ ọ̀rọ̀ yẹn ni pé nítorí pé wọn ò jẹ́ kí wọ́n ṣe kámẹ́rà. Ẹ pa, ẹ parọ́ parọ́ parọ́. Wọ́n ní bàbá Ọ̀yọ́ kan, bàbá ọba Ọ̀yọ́ kan, wọ́n pa lọ́yọ̀ọ́. Gbogbo àwọn nǹkan yẹn wà nílẹ̀. Kábíyèsí dẹ̀ ń wo pé òun ò fẹ́ situation tó yẹ pé tó bá lọ record tó yẹ máa tálì, tó máa tún di pé á fọ́n kiri. Ìjọba ló ń control, ìjọba ló ń control àwọn ọba wa. Bàbá yìí dẹ̀ ní sùúrù. Sórí Abdulrahim, àwọn èèyàn ò ní gbọ́ òdodo ọ̀rọ̀ bọ́. Ní tí mo lè sọ wájú olóyè ni mò ń sọ yìí, mo mọ̀ pé ó máa gbọ́. Àwọn tó bá fẹ́ jáde fún mi kán jáde, màá wá put ẹ̀ fún straight. Ọ̀rọ̀ pọ̀ tèmi náà lè sọ, ọ̀rọ̀ pọ̀ nú mi tí mo lè sọ lórí scenario yẹn. Bàbá yìí dẹ̀ lóun ò fẹ́ wàhálà, pé nítorí wàhálà. Ẹ wá débẹ̀, ó sọ̀rọ̀ tó bá koríkì ààrẹ ó dáa. Èwo ni adé bàbá tèmi? Èmi kì í lóríkì mo lẹ́yìn tó kí oríkì tán, gbogbo ilẹ̀ ìrìnà ni ẹ brọ́dà mi Ìgbòho wá tún sọ pé adé bàbá tèmi náà gbà fọlá níwájú Ọ̀ọ̀ni. Ó tún wá ní Aláàfin ò gbọdọ̀ sọ pé bàbá tòun báwo níwájú Ọ̀ọ̀ni. Sórí yín pé ṣá, sórí ẹ̀yin èèyàn tẹ́ ń sọ̀rọ̀, orí yín pé, orí ẹ tó gbóná ẹ máa gbóná kú ni. Èmi ò kíá ẹ ṣí ẹ sí anywhere. Come to the worst scenario kan ní ẹ ó ti bó. Mo bẹ̀rẹ̀ Yorùbá Nation síwájú olóyè Adéyẹmọ náà. Kí ló ṣẹlẹ̀? Mo bẹ̀rẹ̀ Yorùbá Nation síwájú ọba wa ń bẹ̀ ni. Yìí tó wá fi bá gbogbo ẹ̀ jẹ́, ẹ wá ní àwọn ọmọ Ọ̀yọ́ jáde wípé wọn ò ṣe Yorùbá Nation mọ́. Kó tó di pé àwọn ọmọ Ọ̀yọ́ jáde, olóyè Adéyẹmọ gbéra lọ sọ́dọ̀ ọba Olúbọ àbí kí náà pọ̀ báyìí. Ìgbà tí olóyè dé iwájú ọba yẹn, ibẹ̀ lolóyè ti sọ wípé inú òun dùn, ìdùnnú tó ń gbé kúrò lọ́dọ̀ Ọọ̀ni pé wọ́n gba òun láàyè, pé ọ̀rọ̀ tó kúkú sọ ni mò ń tún sọ, kì í ṣe pé mò ń ròpù mọ́, pé wọ́n gba òun láàyè ní ibẹ̀, wọ́n tọ́jú kámẹ́rà. Ẹ máa gbọ́ Yorùbá o. Ẹ láti èsì lọ, òun wá ṣe Yorùbá Nation mọ́. Àwọn bàbá àwọn tó ń bá rè igbákejì Oòduà Nation ló ń fẹ́ ṣe. Ó reject Yorùbá Nation yẹn lójú ẹsẹ̀ pé Oòduà Nation ló máa máa pera ẹ̀. Àwọn ọmọ Ọ̀yọ́ wá gbọ́ yẹn náà, wọ́n wá kó 2 plus 2 ní the same day. Wọ́n wá sọ pé àwọn ò ṣe Yorùbá Nation mọ́. Ẹ̀yìn kan wá ń bú wọn pé tọ́ba láwọn ṣe mọ́. Ṣé ẹ lè dá Yorùbá Nation ṣe ni? Àbí ẹ mọ bí Ọ̀yọ́ ṣe tó in general ni? Ẹ jẹ́ ká pa Ọ̀yọ́ táwọn, ẹ jẹ́ ká pa ti Awẹ́ Fìdídì Jóbélé, Ìlọ́ra ara Ọ̀yọ́ ni, Ìbàdàn ara Ọ̀yọ́ ni, Ògbómọ̀ṣọ́ gangan ara Ọ̀yọ́ ni. Bọ̀tí nítorí pé wọ́n fẹ́ fi ìjọba balẹ̀ jẹ́, òun náà ṣe mú ẹ kíní kan náà ṣe ní pé àwọn kan náà fẹ́ máa jẹ ọba.
Àwọn náà máa pín ọba. Èèyàn kan tiẹ̀ bá mi wí, ó ní Ládọjà ń bọ̀ wá fi ojú Aláàfin. Kí ni Ládọjà fẹ́ fojú Aláàfin ṣe? Ọba nìhun náà bọ̀. Èmi á jẹ́ kó yé yín lénìí, torí pé ọmọ Ọ̀yọ́, ọmọ Ìbàdàn ni mi nílùú èdè àrífín fún Ìbàdàn láyé, torí ó yé mi gan. Ẹni tí ò bá yé ló máa lè èdè àrífín fún Ìbàdàn. Ó ti yé yín. So ẹ wo ọ̀rọ̀ yẹn. Àmọ́ olóyè ti tọrọ àforíjì o. Mo ní tún sọ ní gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má bínú sí Aláàfin, ẹ má bínú sí Ọọ̀ni, ẹ dẹ̀ má bínú sí olóyè. Ẹ tó bá ń bínú sẹ́mi náà, ẹ má bínú. Ntẹ́mi mọ̀ ni mò ń sọ. Àwọn òde ń pa àlọ́. Ìtàn táwa ń gbọ́ lẹ́nu àwọn òpìtàn gidi la fi ń sọ̀rọ̀. Bàbá wa ọmọ Olúnlọ́yọ̀ ti wá bí ó ti sọ̀rọ̀ yìí. Kí n tó kí má wulẹ̀ máa fò. Ẹ̀yin ẹ wá wò ó, ṣé ọ̀rọ̀ yìí yé ìyá ẹ̀ àbí kò yé wa? Ètò ní kò yé ẹ. Ẹni tí ò bá yé kò ní ìdí kó wà lórí bíi máa block ẹ, máa tún report ẹ. Tó ti yé. Èmi ò kì í gbè lẹ́yìn nǹkan tí ò dáa. Ẹ olóyè tàbùkù bàbá ẹ̀, ó ta bàbá ẹ̀ fún Ọọ̀ni. Òyìn náà da, ó wà òkè, àwa náà fẹ́ bẹ́ẹ̀. Tó bá wá ní pé táwọn ọmọ Yorùbá wá ní pé àwọn ò ṣe Yorùbá Nation mọ́, ẹjọ́ torí Ọlọ́run, kí ni nǹkan tó burú bẹ́ẹ̀? Àwọn ọmọ náà dẹ̀ ṣe fídíò, àwọn náà dẹ̀ ṣe, wọ́n ní àwọn náà ò ṣe Yorùbá Nation mọ́. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi ò bú Ọọ̀ni rí o, bọ́ mo bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má bínú sí bàbá wa Ọ̀ọ̀nìrìṣà. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má bínú sí bàbá wa Láàfin. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má bínú sí bàbá wa Ìgbòho Òòṣà. Bí Ìgbòho ṣe mọ̀rọ̀ tí ẹ sọ nìyẹn, but ẹ má tàn Ìgbòho pa, ẹ má tàn pa. Èmi ò ní sọ pé mi sọ mo pọ̀pọ̀lọpọ̀ máa pè mí, which I don't care. Mo ti sọ tèmi, torí olóyè òkè àgbà tó sọ mí kúkú bu. Mo repeat ọ̀rọ̀ ẹ̀ ni fún ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́ Yorùbá. O ò lè déwájú ọba kan tó mọ̀ pé ìjà wà láàrin wọn kó máa lòrú èdè tó bá tí olóyè bá kiri ó dà, ó wà òkè. Olóyè ò dára ẹ̀ kí ọmọ Yorùbá tó gbọ́ Yorùbá gidi ni. Lọ́dọ̀ tèmi, lọ́dọ̀ tèmi ni o, bíi pé olóyè mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tó ṣe yẹn ni, just because Aláàfin ò ti fún láyè kó ṣe recording. Ọ̀ní pé gbogbo àwọn ọba, ẹjọ́ torí Ọlọ́run, ìjọ wo ni ọ̀wọ́ adé jẹ? April 5 láwúyè náà, oṣù kẹjọ ọdún ṣẹ̀ṣẹ̀ fẹ́ parí 4 months. April 5 láwúyè, January 10 no make announcement, January 11 ni mo jáde ni mo sọ̀rọ̀. Káwá fi wo èyí tó ti lọ lẹ́yìn. Ẹjọ́ torí Ọlọ́run, ẹ̀yin ọmọ Yorùbá, kò sí ẹni tí ò love Sunday Igboho. Tèmítọ́pẹ́, ọ̀pọ̀lọpọ̀ tí ò ń sọmọ Ọ̀yọ́ gangan, wọ́n rí i pé Sunday tá àbùkù bàbá ẹ̀ ni níwájú Ọ̀ọ̀ni. Ẹ̀ mo sọ, I said it. Ẹ lè jáde o, kẹ ṣe ṣó, kẹ bú mi o, mo ti sọ tèmi tí máa sọ. Ẹ má tàn ọmọ Adéyẹmọ pa. Tẹ bá rí pé ó ṣe nǹkan tí ò dáa, ẹ má ti torí pé ẹ fẹ́ràn ẹ, ẹ má ti torí pé Sunday jáde fún Fúlàní kẹ wá ní kẹ jẹ́ kó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Lóòótọ́ ó dé wá, ó ti bú Ọ̀ọ̀ni, ó dẹ̀ ní ìgbín òun tó ṣe kíní kó ti fẹnu bóṣà, ó bẹ̀bẹ̀ ń bẹ̀ kíní ò bá ti parí bẹ́ẹ̀ sí kó débẹ̀, kó kiri ẹ̀, kó dẹ̀ kó bẹ̀ pìm. Méjì tí bàbá yìí fi kún olúba gbogbo iṣẹ́ jẹ́. Màá repeat ẹ̀. Méjì tó fi kún lẹ́yìn oríkì mẹ́ta ló pè lẹ́yìn oríkì tó kiri ẹ̀ tán, ó ní ó tún sọ, ó ní adé bàbá tèmi náà gbà fáláàfin níwájú Ọ̀ọ̀nìrìṣà tó wọn àtàláàfin dẹ̀ sí ní pàǹtá. Ẹ fọgbọ́n orí sí i. Lẹ́yìn yẹn ló tún wá ní Aláàfin ò gbọdọ̀ sọ pé tí bàbá òun bá wò. Ṣé gbéraga nìyẹn ni? What are we talking? I'm doing everything to let peace, but we have to say the truth. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ìdí tí mo fi sọ̀rọ̀ yìí ni pé ọba náà ni níṣẹ́ ẹrú, odò ọba kún, iṣẹ́ ọba rèé, kò ṣe má jẹ lọ́rọ̀ Sunday àti kábíyèsí níwájú mi. Tó bá lé mi lọ́yọ̀ọ́, Sunday Igboho níbi tó fẹ́ fi mí sí, torí ọ̀gá ni mí láàyè ara mi. Tí n bá délùú bàbá mi, kí n ti torí pé mo fẹ́ Sunday kí n má jáde. Ẹni pé mo farabalẹ̀, mo ní sùúrù gan. Mo ti rí gbogbo àwọn boys tó wà Yorùbá Nation, mo ti bọ́n ṣe sọ̀rọ̀ fara tó bọ́ta tó ṣe gbá kan.
Sórí kí ni ẹni kó lọ gbadé bàbá ẹ̀ fún oríṣiríṣi àwọn èèyàn fọ́nì adé bàbá Ìgbòho tó wà lórí Aláàfin, ẹ lọ gbadé bàbá ẹ̀ kó lọ jókòó. Kò sí tó lè jọba nù èmi àti Ìgbòho, ó ti bọ́. Adétẹ̀dẹ̀ ń sọ yìí, òun kọ́ náà ń dé lọ́yọ̀ọ́ báyìí. Bẹ́ẹ̀ ni, Ọ̀yọ́ ní adé tó ń dé, adé Ṣàngó òun lẹ rí ngbà tí Aláàfin fún ẹ̀yin ọmọ Indomie. Aláàfin kì í dádé kiri bí gbogbo àwọn ọba yòókù o. Kódà tẹ́ bá wò ó, ẹ rí pé Aláàfin ò ṣe design kan lọ gbé adé kan extra kó máa dé kiri. Aláàfin tiwọ ò ṣe, torí ọwọ́ tó bá lọ́wọ́ bàbá Adéyẹmí òun ló lò yẹn. Níjọ́ tẹ́ ẹ bá ti rí Aláàfin tó dé adé yẹn, tó bá ń ṣe Ṣàngó, ó máa dé ní ìtẹ́ ẹ̀rọ kó dé lọ́tẹ̀ yìí gan, torí adé yìí ń ṣe adé tó ń dé anyhow. Bàbá kábíyèsí kú bàbá èrè Lámídì ti jáde, ó sọ̀rọ̀, ó ní ọba kì í dé adé anyhow, ọba kì í dé adé anyhow. Bọ́ ṣẹ́rí, wa alaikum salam. Ṣẹ́rí, ẹ jẹ́ n sọ ọkọ̀ fún yín, ajáde mórí yín, ẹ jẹ́ n sọ ọkọ̀ fún yín. Eléyìí ni màá fi end show yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ọmọ gidi ní Ilé Ifẹ̀ tẹ́ ń ṣe show, èmi á tún fi eléyìí kún, mo ti ń fi kún tipẹ́. Kábíyèsí Ọ̀nìrìṣà, ẹ dákun torí Ọlọ́run, màá tún sọ, ẹ stop láti máa stress ọwọ́ yín fún any dictionary. Bẹ́ẹ̀ ni, I said it. Kò sí bí èèyàn yẹn ṣe lè ní owó tó, kò ń ṣe wájú ọba. Kò sí bí èèyàn yẹn ṣe lè ní ọlá tó, kó máa náwó sọ́ba. Kò sí bí èèyàn yẹn ṣe lè níyì tó, kó máa gba ọba lọ́wọ́ láì jẹ́ pé ọba request fún. Tẹ́ ẹ bá rí àwọn ọba tó bá máa bọ̀wọ́, bóyá president nìkan náà máa ń bọ̀ lọ́wọ́. Bàbá wa Ọ̀wọ́adé, ó gba iṣẹ́ títí ẹ̀ ní ìpèbí, ó dẹ̀ gbà pé reason tí gbogbo yín ṣe sọ wípé ó ní ìgbéraga nìyẹn. Ẹni tó yẹ pé ọ̀rọ̀ ẹnu ẹ̀gan kò lè sọ tán, ó kú oríṣiríṣi lẹ ti sọ bọ̀ tó pẹ́ ó pè wá Ọ̀yọ́ là wa. Kò sẹ́ni tó lè gbadé lórí Aláàfin o. Gbogbo ètò ti lọ ti lọ. Àwa rí i pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọ̀yọ́ náà wọ́n ẹnjìníà àwọn aráàta kọ́ máa bú Ọ̀wọ́adé. Kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Ìyẹ́ lẹ máa máa wò lẹ́yìn ẹ̀yẹ o, tí Jésù máa fi dé. Tọ́lọ́jọ́ bá dé lókù. Àtẹ̀tún gbọ́ pé nǹkan sọ pé tí Ṣèyí Mákindé bá ti kú ń bẹ̀, ẹ máa lè kúrò ń bẹ̀. Àtúngbọ́ yẹn náà lẹ́nu yín náà ni o. Gbogbo àwọn ọ̀rọ̀ àlùfànṣá táwọn ọmọ lè fẹ́ kó sẹ́nu, tó dẹ̀ yẹ pé ńgbà tí ikú bàbá Yèyé Lámídì tó fẹ́ jẹ Ọ̀ọ̀ni tó wà ń bẹ̀, ìtorí àwọn náà máa sọ àwòkàn ní bú wọn ni. Àmọ́ pàtí bàbá Adéyẹmí kó mo post ẹ̀ náà. Bàbá nígbà tó di pé wọ́n fẹ́ fi èrú gba àbùkù lọ́wọ́ wọn, tó fẹ́ gbé ẹni tí ò yẹ kó jẹ oyè wá, bàbá lòun dẹ̀ òun dẹ̀ mú record ọwọ́ òun. Bàbá ní òun mú record ọwọ́ òun, dẹ̀ wò pé record tó wà lọ́wọ́ òun yìí, ìdílé Ọ̀jájá ni. Tí wọn bá jẹ́ kí ìdílé àwọn Ọ̀jájá jẹ́, ó tún máa di ìpele kẹta kó tó kàn. Tó dẹ̀ pé à ń gbàdúrà káwọn bọ̀ wá lo 20, 30, 40 years lórí oyè. Ẹjọ́ tó lọ ńgbà tó bá dúró, ìgbà olóma tó kàn wọ́n. Agbọ́tá Aláàfin sọ, Aláàfin ò fi gbéraga sí i. Tó bá jẹ́ irọ́ ní ojú ayé ni ikú bàbá yìí yóò ń parọ́. Ó sọ live and direct ló ti sọ. Ọ̀ní wà lẹ́yìn wọn gbà yín gbà tán ni tó lọ sí kinní náà. So kí la wá ń kí la ń pọ́nlé? Ọba kan ò ju ọba kan lọ. Record tó wà nínú ọ̀dọ̀ ní kọ̀rọ̀ yàrá lẹ́yìn ni, torí òun béèrè pé what record? Record wà lẹ̀, nítorí kan ọkùnrin wa béèrè ní tó wájú òbí èbó ni màá block ẹ straight away ni. Record tó bá mọ̀ mi ì mọ́jọ́ orí ẹ o, bọ̀ sórí ti wọ́ ẹ̀yin ọmọ tẹ́ wà ní 40, 30, 35, 25, tẹ́ ẹ mọ̀ tán, ẹ béèrè ìtàn lọ́wọ́ bàbá yín. Mo ti dá lóhùn, mo ti dá lóhùn. Ẹ lọ béèrè ìtàn lọ́wọ́ bàbá yín. Ó ti rí wàá ti wo orúkọ wèrè. Ṣé yóò bá lélẹ̀ Smart Mákindé yẹn, máa block ẹ. Smart Mákindé kinní kan. Tẹ́ bá ti rí àwọn wèrè báyìí, àwọn tó ń wá ṣe kinní ni band. Get off of my page, get off. Kó ní kálukú wá lọ béèrè ìtàn.
Ẹ lọ wádìí oríkì yín, kò ń ṣe oríkì ìlú, oríkì inú ilé yín gangan, oríkì agboolé yín. Ẹ wá, ẹ jẹ́ kán kì yín débẹ̀. Ẹ jẹ́ ká stop láti máa ta àbùkù lu ọba kankan, ká máa lè dè burúkú. Ẹ sọ ìtàn tẹ́ ẹ bá mọ̀ ni. Ìtàn lèmi ń sọ, ntẹ́mi dẹ̀ gbọ́ ni mò ń sọ. Àwa máa ń tijú bàbá tiwa. Èmi ò mọ̀ fẹ́ lómi o, torí tó bá yẹ pé à ń tijú bàbá tiwa, kò sẹ́ni tó lè mú mi o. Kódà tí bá máa sọ̀rọ̀ sí Ṣèyí Mákindé, mi ì ní bú Ṣèyí Mákindé, màá ní bàbá, nǹkan báyìí, nǹkan báyìí ní kí ṣe fún wa. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń búyàn, tó bá bẹ̀rẹ̀ sí ní wọlé mu yín, record wà ńlẹ̀ torí kálukú fi ń sọ̀rọ̀. Ibi tí nǹkan máa ti wá ní mo bọ́ta tí mo ti bú Ọ̀ọ̀ni ìrìṣà ní àbúmú bí àwọn Awíkoko, ológun dúdú àtàjànàkú, wọ́n bá Aláàfin sọ̀rọ̀ bí ẹni pé wọ́n pè wọ́n lówó. Ó ní mo ṣe ní pé bóyá wọ́n wà lórí payroll. Last but not the least, kábíyèsí Ọ̀ọ̀ni ìrìṣà yìí ni máa fi parí ẹ̀. Ẹ pé àwọn ọmọ yín, torí àwọn bàbá wa pè wá, wọ́n mọ̀ pé voice ni mí. Mo mọ̀ pé tó bá máa fi dọ̀là ń sìn, àwọn ewúrẹ́ máa bọ́ta. Mò ń dúró dè wọ́n o. Oníkálukú máa gbọ̀rọ̀ wọn lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ó ní how old I am? Mo ń lọ pé 58 years. Age mi nìyẹn. Ọmọ 1960 ní mí, 60 something náà bí mi. Calculate ẹ̀. Wàsíù ọmọ Kẹ́hìndé, ọjọ́ orí mi ni mo ti sọ fún ẹ yẹn. Èmi ò fọjọ́ orí mi bo ẹ. Tó bá wá yọ 40 kúrò nínú ẹni tó lọ pé 58, 18 years nìyẹn. Time ẹ̀gbọ́n tó bá jẹ́ ọmọ 40 years ní, mo ti ń bá obìnrin sùn, mo ti ń bá obìnrin lájọṣepọ̀. Mo ti kọ́ síbẹ̀ fún ẹ. Mo jáde iléèwé mi ní 1986. Is that what you want? Ọjọ́ orí mi ni mo sọ fún ẹ yẹn. Ẹ máa ń wò mí bí ẹ pọ́ ọmọ 35 àbí 40 years ni mí. Ẹ ti ń ṣe èrè. Ẹni tí mo kọ́kọ́ fokó bí mi bí tó bá jó wà láyé ní 40 years old ló máa wà. Ẹ ń ṣinú ni. Mo mọ nǹkan tí mo ń sọ. Ẹni tí mo bí ń gbà tí mo wà ní school, tí mo jáde school lọ́yọ̀ọ́ lọ́pàpà, kí n tẹ̀ tó jáde ni, kí n tó jáde, going to 17 years nígbà náà. Tó bá jọ ọmọ yẹn wà láyé ni, irú ẹ̀yin yìí ò ní máa ráyè láti máa bá rú mi sọ̀rọ̀. You ask me how. Mo mọ̀ọ́mọ̀ dẹ́ lónìí o, torí mi ò fi kọ́jú orí mi, mi ì dẹ̀ yọ kúrò. And I'm proud of myself. Yeah, mo wà too proud, Wàsíù. Tí bàbá tiẹ̀ bá wà too proud, bóyá òun ló máa gba gbogbo yòókù. Wàsíù, tó bá yẹ pé bàbá ẹ̀ wà proud ni, ó yẹ kí bàbá ẹ̀ jáde. Ìlú tèmi ni, ìlú bàbá mi ni, mo gbọ́dọ̀ wà proud. Mi ní block ẹ, mo fẹ́ fún ẹ lésì ni. Mo gbọ́dọ̀ wà proud torí ìlú bàbá mi ni. Nítorí pé ẹ̀yin ọmọ ìkáwọn bá ti sòótọ́ fún yín, mi ní block ẹ. Mo tiẹ̀ máa kọ́kọ́ lọ wo fọ́tò ẹ̀ náà, kí n wo ẹni tó jẹ́ náà. Mi ní block ẹ. Tí wọ́n bá ti sòótọ́ fún yín, ibi àwọn tó máa ń parọ́ ṣòro pé ṣó gbé mi débẹ̀ la wà yìí ni. Yes, Bọ́lá, mo abuse nítorí pé ẹnu yín máa ń yọ̀ ni. Ẹnu yín máa ń yọ̀. Tẹ́ ẹ bá farabalẹ̀ báwọn yòókù ṣe ń comment, mi ní bú ẹ̀ náà. Bọ́lá Sálám Àkànbí, ní ìmọ́jọ́ orí ẹ o, bọ̀ mo fún ẹ yòókù. Tó bá sọ̀rọ̀ mi máa abuse ẹ. You say I'm too abused. Now you are going. Eléyìí ń lọ. That stupid boy ẹ̀ dànù. Wọn náà ń lọ. So kò jẹ́ bó ṣe jẹ́. Mo lè proud nítorí pé ọmọ ọkọ Ọ̀yọ́ Aláàfin ni mí ní oríkì Ọ̀yọ́. Kódà ìwọ tó ń sọmọ Ọ̀yọ́ gan, ọmọ oríkì Ọ̀yọ́, very popular oríkì. Wọ́n ní eégún ilé òòṣà oko, ẹ tọ́jú Aláàfin, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kíjòyè máa rò kún kórè lùdò, àbòyún lé kan bìtìbìtì re lásìkò ọwọ́ adé o, ìgbà àlè ò ní fọ́, àwò ilé ò ní fàyà, igi kì í dá lóko kó para lé, àjà kì í jìn kó o pèrò ọ̀nà lọ́jọ́ tẹ́bí bá ń palẹ̀ àní sí nílé, lọ́jọ́ tẹ́bí bá ń pọ̀nà a ò ní rìn ní tìtì o. Àkànní mi, Àkànní ọwọ́ adé wo ṣe rí àwa lọ́yọ̀ọ́. Èmi ò mọ bàbá tiẹ̀ o, bọ̀ nílùú bàbá tiwa àwọn oríyànfín.
Ọ̀rọ̀ yẹn ò ju yẹn lọ. Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi. Ẹ bá wa sọ fún bàbá wa Ọ̀nìrìṣà, ẹjọ́ ẹni kan yéé ṣèkì mọ́. Ẹni pé ìbúkọ kọ́ máa bọ́wọ́ kiri mọ́, ẹ kọ́ máa bọ́wọ́ kiri mọ́. Bọ́dún ni èmi ò Ọláìfá, èmi ò bú ọba, èmi ò ń bú ọba, èmi ò ń bú ọba. Ilẹ̀ Ìbàdàn, you will like the research work on the. Mo ti rí, mo ti rí, mo ti rí yẹn, mo ti rí yẹn. Ẹ ṣe gan jàre, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Má máa tẹnu mọ́. Ẹ jọ, ẹ̀yin alágbára lè fẹ́, ẹ bá bá bàbá sọ̀rọ̀. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, bí ṣe respect òní tó, èmi ò like bí bàbá ṣe ń bọ̀wọ́ kiri. Ẹ jọ, tó lọ lọ́n kó dáa, ọba òun ṣe bẹ́ẹ̀. Ìtẹ̀sílọ́wọ́ adé nígbèraga bóyá máa ṣe rèé. Tó bá ti sọwọ́ ẹ̀ báyìí, tí ò bá mú ọ̀pá yẹn kó máa fi tilẹ̀ báyìí, tó bá dẹ̀ fẹ́ kí, tó bá fọ̀pá yẹn lẹ̀ báyìí, á ṣe báyìí, á kì í báyìí. Tó bá fọ̀pá yẹn lẹ̀, á kì í báyìí. Ọba ò gbọ́dọ̀ máa nọwọ́. Bàbá wa lọ ní bàbá wa ládéyẹmí, bàbá wa ní Àwùjalẹ̀, bàbá wa ní Aláké, bàbá wa gan lolúwo, bàbá wa ní Elékòó, bàbá wa lọ́bẹ̀ Èkìtì. Gbogbo àwọn baálẹ̀ Yorùbá, bàbá wa ni wọ́n. Àwa ni kẹ́ jẹ́ ká ṣe jẹ́jẹ́, ẹ má jẹ́ ká máa fọba kan ré. Ọ̀pọ̀lọpọ̀ ọba làwọn kan ń ṣépè fún tẹ́ẹ̀mọ́ tó wà lára wọn. Tọ́ọ̀ ní àtàláàfin bá pàdé, ṣe é fẹ́ gbọ́, wọ́n máa tún kíra wọn, wọ́n dẹ̀ máa pàdé láìpẹ́ yìí, ojú yín máa tún mọ́ o. Kò sí bó ṣe lè dàgbà tó láyé láyé, kò sí bó ṣe lè dàgbà tó láyé yìí, a máa bọ̀wọ̀ fọba. Àmọ́ tá a bá ti rí àwọn kọ̀ọ̀kan táwọn kábíyèsí wa ń ṣe nítorí ọjọ́ iwájú, òyìnbó ní respect gan. Kì í ṣe pé bí àwọn bàbá wa máa wà lóyìnbó tó máa bọ gbogbo èèyàn lọ́wọ́ lọ́lọ́lọ́lọ́lọ́. Àṣà àwọn òyìnbó ni àwọn ayé Queen Elizabeth, ó máa bọ̀yàn lọ, ó tún wọ glove ni. Ìtàn yẹn ń bọ̀ lọ́jọ́ iwájú tó wọ̀ fún àwọn bàbá wa. Bọ́tẹ́ léyìí, ìṣẹ̀dálẹ̀ bàbá wa òun rèé, ìṣẹ̀dálẹ̀ bàbá wa rèé. Kábíyèsí Ọ̀nìrìṣà, mo ẹ rí i pé mo ti come down to your side now. Ẹni tó bá screen record bíi náà, ẹ bá wa gbé fún ọ. Ẹ peace náà la fẹ́ kó rìn ní, mi ò fẹ́ jà. Ṣé ọ̀rọ̀ peace kan kó lé ilé tí mò ń sọ yìí ni? Mi ì tí sọ, mi ì sọ̀rọ̀ àbùkù, èmi ò dẹ̀ ní sọ bọ̀ mo láti yànnà náà nǹkan tó ṣẹlẹ̀. Àwọn èèyàn tí expect mi láti jọ, mi ì ṣe fídíò, mi ì ṣe live, bọ̀ ó rèé. Ọba nídìí ìrùkẹ̀rẹ̀, àwọn kan jáde, wọ́n ní Olúbùṣe ò ní ìrùkẹ̀rẹ̀. Àti ní àti ti wo fídíò, àmì àti rí picture, àti wo fídíò. Wọ́n lọ bá Síjú Adé tó lọ òrò ìrùkẹ̀rẹ̀, ìrùkẹ̀rẹ̀ wà lọ́dẹ̀ o. Ọọ̀ni àti bàbá wa Adéyẹmí, ìrẹ́pọ̀ ẹ̀yin méjèèjì làwa fẹ́. Kí oníkálukú mọ ààyè ẹ̀, kò sí ẹrú nínú yín. Tá a bá ń sọ̀rọ̀ àsọjù la máa ń ṣe pé kinní kan ọmọ ẹrú, kò sọmọ ẹrú níbì kankan. Ẹni tó bá dádé, kódà ẹni tó dé adé, kí la máa pè náà, adé àwọn oní Ifá, adé àwọn Òṣùgbó, tó bá dé sórí, a gbọ́dọ̀ respect as kábíyèsí. Ọ̀nà méjì ni mo fẹ́ gbà correct bàbá wa, bò tó bá wá dàbí àrífín, èèyàn ọmọlẹ́fẹ̀ẹ́ má bínú. Ẹ lọ wá ìrùkẹ̀rẹ̀ ẹṣin, ẹṣin tẹ̀yìn ẹ gbagbá, ẹ lọ wá ìrùkẹ̀rẹ̀ gidi tó gùn pọ̀ ọ̀rọ̀ jọ, ẹ gbé ti bàbá wa ní fún. Ẹ lọ bá bàbá wa sọ̀rọ̀ kí bàbá wa yé máa bọ àwọn èèyàn lọ́wọ́ mọ́. Ọwọ́ bíbọ̀ yẹn, èmi ò nífẹ̀ẹ́ sí. Ọ̀ní ò nídìí láti ní táìmù fún mi, bọ̀ mo fẹ́ kẹ́ ẹ jíṣẹ́ fún Wàsíù. Mo máa block ìwọ náà láìpẹ́ yìí. Ṣe rí old school yẹn, ọba màá sọ òótọ́ ọ̀rọ̀. Ẹ ṣáà ẹ má tẹ́ ẹ bá bèbú, máa dá inú lẹ́yìn kankan o. Ó ní old school ní old school ní ẹjọ́ old school lèmi tẹ́lẹ̀. Ṣé mi wá jọmọ kékeré ni? Sọ́sọ́ pé ọmọ 30 years ní mi ni, àbọ̀ ọmọ 40 years? Mo ti lé 50, mo lọ pé 60 ni. So old school ni mí. I know, mo accept ẹ. Abiodun, ẹ̀yin ò ń ṣe èbù, ẹ fi old school yẹn lẹ́yìn ò ń ṣe èbù. I see that kò ń ṣe èbù. Ẹ lọ gba ìrùkẹ̀rẹ̀, ìrùkẹ̀rẹ̀. Kódà kẹ má fẹ́ ìrùkẹ̀rẹ̀ ní Áfíríkà gan, wọ́n á bá yín gẹ̀ẹ́tì ẹ̀.
Ẹ jọ ẹ, Abíọ́lá ọbẹ̀ ọbẹ̀ àbí òbí, kí ló ní ká fi correct Ọwọ́ Adé o? Time tí mo fẹ́ máa respond rèé. Ọwọ́ Adé ò ní nǹkan kan tó ṣe. Bàbá wọ ní kó má fi oyè Yorùbá jẹ mọ́, kó fi oyè tó tọ́ sí Ilé Ifẹ̀ jẹ. Bẹ́ẹ̀ ni Àkárìgbò Rẹ́mọ, ó fi àwọn èèyàn joyè. Àwùjalẹ̀, ó ń fi àwọn èèyàn joyè. Ọba Èkó, wọ́n joyè rẹpẹtẹ. Ṣe rí jà bọ oyè tó tọ́ sí Aláàfin, òun ni à ń pè ní oyè tó bá pè mí sí pé ààrẹ Oòduà, ààrẹ ilẹ̀ Yorùbá, ó yàtọ̀ sí ààrẹ Oòduà. Àpèrè Oòduà tó jókòó sí yẹn, wọ́n fún ọ ní opportunity láti ṣe. Ó ti yé yín. Ọwọ́ Adé ò ní nǹkan kan tá a fẹ́ fi correct ẹ̀. Tí kábíyèsí Ọwọ́ Adé bá ṣe mistake lénìí, màá sọ̀rọ̀. Nígbà ayé tí bàbá Láàfin tọrọ bá dírà ṣẹlẹ̀, ẹ má ní mo wá bẹ̀, mo sọ̀rọ̀ náà. Tí kábíyèsí bàbá wa Ọwọ́ Adé tó bá ṣe nǹkan tí ò dá, màá sọ. Ṣé kábíyèsí máa ní kí n má wá sílùú bàbá mi ni? Mo sọ ń gbà yẹn lórí bàbá wa Adéyẹmí, mo ní ṣé bàbá máa ní kí n má wọ̀lú bàbá mi ni? Mo di wọ́n sí ní èrò ní pé kí n dẹnu àfikún lé mi padà bọ̀. Èèwọ̀ ni kọ́ ni má wọ̀lú bàbá mi. Àmọ́ nǹkan tẹ́mi máa fi wá wọ̀lú bàbá mi, tí àwọn ọmọ ìlú máa máa rí mi, tó máa máa bú mi, tó máa máa sọ̀kò sí mi pé onísọkúsọ yẹn rè, lèmi ò fẹ́. Ọba kankan ò lè stop anybody kó má wọ̀lú bàbá ẹ̀ tó bá jẹ́ ní tó fẹ́ gbọ́ nìyẹn. Ọwọ́ Adé kò ṣe mistake kankan tí bá yẹn sọ yìí. Ọba tuntun ni náà ẹ̀ẹ́dẹ̀ fún. Àmọ́wọ́ tó o bá fẹ́ kí bàbá tiẹ̀ náà nísinmi, ẹ má jẹ́ kó wá dé nísinmi náà. Oṣù kẹrin rèé. Kí ni nǹkan tá wá ń dánwò? Kí ni nǹkan tá à ń sọ? Kí ni àlámọ̀rí ọ̀rọ̀ tá à ń ṣe tí gbogbo wa ò dúró dédé? Àwọn bàbá yìí sì mò ń gbọ́ tí Yorùbá wù yìí ń sọ, tó èmi ò tẹ̀lé trend púpọ̀ mọ́, pé wọ́n ń pa wọ́n ní Ìlọrin, wọ́n pa wọ́n ní Kwara, àwọn ọba wa ò dá sí. Ọ̀nà táwọn ọba wa fi lè dá sí, òun náà ní káwọn olórí wa kí wọ́n pera wọn jọ, kí wọ́n fi àwọn ọmọ ogun síbẹ̀. Tọ́mọ ogun bá wà ní Kwara, àbíbo náà ti ń jà sí ni, wọn ò ní pààyàn bẹ́ẹ̀, nítorí ààrẹ pọ̀. Kwara tábà sọ́ngbà kan, wọ́n tẹ̀ sí stop sí wọn láwọn ń ṣe Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń ṣe Yorùbá. Ẹ wo bí àwọn Fúlàní ṣe ti lé wọn kúrò. Ẹ jọ, mo bẹ̀ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ, kí lorúkọ governor Kwara yẹn? Mo bẹ̀ bàbá wa Bọ́lá Ahmed Tinubu kó bá wa rí sí ọ̀rọ̀ security yóò ti ń pọ̀ jù. Olóyè Sunday Igboho náà sọ lórí ọ̀rọ̀ security. That is nǹkan tí brother mi bá lọ tó yẹ kó rán nìyẹn. Ó sọ ń pẹ́ kí wọ́n ṣí account ẹ̀, ọmọ ọlọ́mọ látọdún yìí ó rí bí jẹ́. Mo sọ̀rọ̀, ẹ rántí mo sọ̀rọ̀ àpọ́nlé tí mo fún Sunday pé ó ju ọba lọ. Nǹkan tí mo fi fún Sunday lápọ́nlé yẹn ni pé òun ló ń ṣe nǹkan tó yẹ káwọn bàbá wa ṣe. Tá a bá wá rò tọrọ, Ọlọ́run, èmi ò mọ bí tó ti ń tò sí ìdí àbòsí mi ìmọ̀ ṣe. Tèmi àti àwọn mi bá bẹ̀rẹ̀ argument inú lẹ́sìn, oníkálukú máa sọ tiẹ̀. Tó bá rí pé mo right, I apologize. Tí bá rí pé òun ló right, bí wọ́n ti ń argument, máa wò pa ó dà pé ọmọbìnrin right lóòótọ́ o. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀, ẹ má jẹ́ ká máa tọ̀yàn nítorí pé a fẹ́ràn èèyàn. Ilẹ̀ Yorùbá ló ń dàrú yìí. Wọ́n pa wá lọ́tùn, wọ́n pa wá lósì, wọ́n pa àwọn ọmọ wa. Kí ló mú olóyè já sí ọ̀rọ̀ security? Kí ló mú wọnú igbó? Ṣebí torí wọ́n pa Bọ́lòdé ni. Gbogbo scenario bí kíní ṣe ṣẹlẹ̀ yìí kò ṣẹ̀yìn, kò sí tó ṣẹ̀yìn wa tá a gbọ́. There's a lady tó ń pè ní Ìyá Gangan, ó wà nínú ẹgbẹ́ Oòduà diaspora. Nígbà tá à ń sọ̀rọ̀, ṣe bí Oòduà ní ẹgbẹ́ tèmi dálẹ̀ l'Amẹ́ríkà àti gbogbo wa wà ń bẹ̀, tàdé ń ṣe tó dáa. Oòduà ló ń jẹ́ náà. Ìyá Gangan, Ọlọ́run yọ ọmọbìnrin yẹn gangan, bóyá òní ọba kọ́kọ́ forí ẹ̀ fagbọn kó tó di pé wọ́n pa Àbúròde kí Sunday tó yarí. Ẹjọ́ torí Ọlọ́run, bàbá Adéyẹmọ kọ́ ló bí Àbúròde náà? Ó kà bí ẹ̀gbọ́n. Tó bá rí mi sí àní ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi ni. Tó bá pè mí, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi ni. Bó ṣe yẹ kó rí nìyẹn, but àwọn nǹkan tó yẹ ká ṣe, tó yẹ kí ẹ̀kọ́ gbogbo àwọn tó wọ́n ń bú èébú, àwọn ò lè bú èébú. Ẹ dákun, ẹ jẹ́ ká gbé jẹ́ forí, ẹ jẹ́ ká ṣe ẹ̀tọ́.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.